Olùdíje fún ipò gómìnà ìpínlẹ̀ Èkó lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party nínú ètò ìdìbò gómìnà oṣù kẹta ọdún tó kọjá, èèyàn Gbadebo Chinedu Rhodes-Vivour, ó mà ti sọ̀rọ̀ lórí àpèlé kan tó máa ń jáde, èyí tó máa fi ń fa ìjà ní ìpínlẹ̀ Èkó tó sì máa ń bọ́ àwọn ọmọ Yorùbá nínú, èèyàn "Lagos is a no man's land" tí àwọn kan máa ń dá, pàápàá àwọn ọmọ Ìgbò, èyí tí Yorùbá ẹ̀ túmọ̀ sí pé kò sí ẹni tó ní ìlú Èkó, ìlú Èkó kan dá wà gedegbe ni, tí Gbadebo Rhodes-Vivour tí wọ́n fẹ̀sùn kàn pòun làwọn Ìgbò fẹ́ lò láti gba ìlú Èkó kú fún Ìgbò lọ́wọ́ Yorùbá. Ó sì ti tú àṣírí pé kì í ṣe pé àwọn Yorùbá kọ́ ló ní Èkó, tàbí bóyá àwọn Ìgbò àbẹ́nìkankan sọ pé Èkó kì í ṣe ilẹ̀ ẹnìkankan. Ó ní ọdún 1970 ìní àṣà náà jáde, àti wípé ó ní tóbi tí kì í ṣe ọ̀rọ̀ àwọn ọmọ Ìgbò àti pé wọ́n fẹ́ gba Èkó. Lásìkò tó ń ṣàlàyé èyí lórí ẹ̀rọ ayélujára rẹ̀, Gbadebo Rhodes-Vivour tí wọ́n ń pè ní GRV, ó jẹ́ kó di mímọ̀ o. Ó ní ní ìgbà tí àwọn ìjọba ẹlẹ́kùnjẹkùn orílẹ̀-èdè yìí, ìyún ìjọba ẹlẹ́kùnjẹkùn ìwọ̀ oòrùn tó jẹ́ tilẹ̀ Yorùbá, Western Region, tí olóògbé Ọbáfẹ́mi Awólọ́wọ̀ tó ń darí ẹ̀, tó fẹ́ fi agídí sọ ìlú Èkó di ara ilẹ̀ Yorùbá, ìní àwọn ọmọ Èkó yarí ńgbà náà wípé gédégbé lèkó wà o, àwọn kò sí ní ara Yorùbá, ìyún pé ọmọ Yorùbá làwọn o, ṣùgbọ́n àwọn kò fẹ́ wà ní inú ìṣèjọba ẹnìkankan, fẹ́ máa dá ṣe ìjọba wọn ni. Ó ní kódà láyé ìjọba ológun Mobọ́lájí, ọ̀gágun Mobọ́lájí Johnson lọ́dún 1970, onígbà náà ni ìpèdè jáde o pé ọkùnrin náà ni ló sọ pé "Lagos is a no man's land", ìpè Èkó tẹ̀ ń rí yìí o, àwọn dá wà ní o, gédégbé lèkó wà, gẹ́gẹ́ bí àṣà tó máa ń dá. GRV, ìyẹn Gbadebo Chinedu Rhodes-Vivour, tó wá jẹ́ kó di mọ̀ pé láti ọdún 1886 ìní àwọn ará Èkó ti ń bá àwọn òyìnbó gan jà pé wọn ò lè máa darí àwọn bí orílẹ̀-èdè kan ní Èkó rí, àwọn ò sì ní wà pẹ̀lú ẹnikẹ́ni, àwọn fẹ́ máa dáṣàkóso ara wọn ni. Gbadebo Rhodes-Vivour wá jẹ́ kó di mọ̀ pé pẹ̀lú gbogbo eléyìí, kì í ṣe pé Yorùbá kọ́ ló lè kó, ó láwọn Yorùbá ló ní Èkó, ṣùgbọ́n ìdí tó fi ń sọ pé gedegbe lèkó wà, Lagos is a no man's land, ìní wípé àwọn Èkó ò fẹ́ wà pẹ̀lú ẹnikẹ́ni, wọ́n fẹ́ dá gẹ́gẹ́ dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè wọn, kó sì máa ṣàkóso ara wọn ni.